Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tá a ti lè máa gbọ́ mi, tá a sì lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Ẹ ní bínú ni o, ẹ ní bínú ni. Gẹ́gẹ́ bá a ṣe kéde fún wa, tá a sì sọ fún wa láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn wípé ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, á tún lọ sí ìrìn àjò. A fẹ́ lọ bẹ ìlú ìṣẹ̀ǹbáyé kan wò, ìlú tó ṣe wípé tá bá ń sọ̀rọ̀ nípa àwọn ìlú tó ti wà tipẹ́ tó sì kún fún àṣà àti ìtàn. Àwa dúpẹ́ o, àdúpẹ́ lọ́dọ̀ ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run. Adé ìlú ìṣẹ̀ǹbáyé yìí náà, adé ní ayọ̀ àti àlàáfíà. A sì ti wà ní ìlú náà. Bá a sì ti kéde ẹ̀ fún wa yìí pé odidi ọjọ́ 7 gbáko ní ọdún ìlú ìṣẹ̀ǹbáyé yìí yóò fi wáyé. Bẹ́ẹ̀ ṣe ń wò mí káàkiri tìbútòrò àgbáyé, èyí tẹ́ ń wò wá, ẹ ti mọ ojúṣe wa bá a ṣe máa ń ṣe. Ẹ bá bá wa pín ètò yìí káàkiri àgbáyé kó bá lè jẹ́ ètò ṣe yí pé yóò kárí ilé, yóò kárí oko. Ẹ mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a ṣe àtìlẹ́yìn fún ààrẹ òpìtàn àti ikọ̀ rẹ̀ láti wá sí ìlú Ìpàpó. Pàápàá jùlọ mo dúpẹ́ lọ́wọ́ Basọ̀run ìlú Ìpàpó àti gbogbo ọmọ bíbí ìlú Ìpàpó. Ẹ gbàgbé ọmọ mi dáadáa, èmi àtúmọ̀ ní ọ̀rẹ́ mi Kọ́sìm Àríyìbí, ọmọ ìlú Ìpàpó ni. Bẹ́ẹ̀ mi ṣe ń wọ ìlú ló ń lọ Ìbàdàn. Ó ní ààrẹ òpìtàn kò gbọ́dọ̀ bá yí padà ní ìlú ní òní. Àti wọ́n wà lọ́dọ̀ kábíyèsí, á gbọ́ ọ̀rọ̀ ìsìnfẹ́ ká farabalẹ̀ o, á gbọ́ ìbéèrè, kódà á fi àyè lẹ̀ fún wa láti pè káwa náà ó dá sí ètò. Kábíyèsí o, mo sí fìlà forí adé o. Ẹ já kọ́kọ́ mú un láti bí kábíyèsí. Ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé tí wọ́n ń wò wá jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ jẹ́ kí wọ́n mọ kábíyèsí tí à ń gbà lálejò àbí tí ń gba ìtàn Yorùbá ní àlejò.
Àkọ́kọ́ fún Ọlọ́run, ọba tó ní ohun gbogbo lọ́dọ̀. Orúkọ mi ni Ọba Yekin Adémọ́lá Àdìsá Abíóyè Sàkọ̀nà, Ẹlẹ́yìnpọ̀ ti ìlú Ìpàpó, níjọba Ìtẹ̀síwájú Local Government ní Ọ̀yọ́ State.
Tó iná ẹ̀ láti gbọ́n o, kábíyèsí ọba Yekin Adémọ́lá Àdìsá Abíóyè kejì, Ẹlẹ́yìnpọ̀ ti ìlú ìṣẹ̀ǹbáyé Ìpàpó ní ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú ní Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ilẹ̀ ènìyàn dúdú ní Áfíríkà wa. Bàbá wa, a ti mọ̀ pé ìlú Ìpàpó la wà ẹ́. Àwọn nǹkan tó gbé wa wá ó pọ̀. Lára ẹ̀ ní iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ eléyìí tá a máa ń lọ káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé láti jẹ́ kí àwọn èèyàn mọ ìtàn wa àti àṣà wa. Ká kọ́kọ́ ti bẹ̀rùn bẹ̀rẹ̀ kábíyèsí. Bàbá wa, á wù wá kẹ́ bá wa sọ ìtàn káwọn ará ilé ó tiẹ̀ mọ̀ nípa ìtàn ìlú yìí, torí pé ọba ló nìtàn, ọba ló làṣà, ọba ló ní ìlú. Ẹ̀yìn èèyàn wa, inú ààfin kún o, inú ààfin kún gbogbo ìjòyè àti olóyè ìlú. Ẹ rí i pé méjì mo pè é, ìjòyè àti olóyè ìní ń bẹ ní ààfin. Bákan náà ni àwọn àlejò tí wọ́n tún bá bàbá wa lálejò. Kódà a ní láti Àjàṣẹ́ ní Benin Republic ní Kútọ́nù lọ́hùn, àwọn bàbá wa tó ṣe wípé àwọn náà ti dé, àwọn bàbá wa Mọ́gàjí Adésínà Òsénì láti Àjàṣẹ́ ní Kútọ́nù ní Benin Republic lọ́hùn, àwọn náà ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí wa gbágbágbá tí wọ́n wá bá wọn ṣe ọdún. Tó gẹ́gẹ́ bí ìwádìí, àwọn ọmọ Ìpàpó wọ́n pọ̀ dáadáa ní Benin Republic, wọ́n sì pọ̀ tí wọ́n làmìlaka káàkiri tòbútòrò àgbáyé. Ìdí tí ìtàn Yorùbá fi jáde náà ní. Bàbá wa, ẹ já mọ ara ilé yóò wọ̀n pé káwọn gbọ́ ìtàn ìlú Ìpàpó láti ọ̀dọ̀ yín gan.
Mo kí gbogbo ọmọ bíbí ìlú Ìpàpó, èyí tó wà nílé àtàwọn tó wà ní ẹ̀yìn odi. Mo sì gbà á ládùúrà pé rírẹ́ kì í kó sóko wa jẹ. Ayọ̀ àtàláfíà tí wọ́n kò nílùú Ìpàpó, ayọ̀ àtàláfíà náà ni wọ́n bá dé ìlú Ìpàpó. Àwa tí wọ́n fi sílẹ̀ nílé, ayọ̀ àtàláfíà ni wọ́n bá wa. Ohun aburú kan ò ní ṣẹlẹ̀ sẹ́nì kọ̀ọ̀kan wa. Nǹkan tó fa ayẹyẹ yìí, a rí pé à ń ṣe 40 ọdún tá a ti dá ẹgbẹ́ ọmọ bíbí ìlú Ìpàpó sílẹ̀, tí wọ́n sì máa ṣe mítìnì lọ́dọọdún. Ẹ̀ẹ̀kan lọ́dún ni wọ́n máa ṣe. Gbogbo àwọn ọmọ Ìpàpó tó bá wà lẹ́yìn odi pátá, owó tó bá dájọ́ tó bá dijọ́ yẹn ní oṣù kọkànlá la máa ṣe. A ó fi ṣe nǹkan sínú ìlú wa. Tí a bá tẹ̀síwájú lára àwọn nǹkan tá a ti ṣe sílùú nípa owó tí àwọn ọmọ wa tó wà lókèèrè fi ránṣẹ́ àti tí àwa dẹ̀ ń dá nínú ilé, a ó máa tẹ̀síwájú àwọn nǹkan tí a ti gbé ṣe nípa nǹkan tí à ń ṣe yìí. Àwa rò pé tí ọmọ bá pé ọmọ 40 ọdún, ó ti kúrò lọ́mọ kékeré, a sì rí pé ó ti dàgbà. Àwa ní ká ṣe golden jubilee rẹ̀, òun ló bí eléyìí tá à ń ṣe yìí wá. So kí Ọlọ́run jẹ́ ká ṣe ọ̀pọ̀ ọdún, a ní fi ọdún eléyìí ṣàṣemọ́. Gẹ́gẹ́ bí Ìpàpó àti Ọ̀yọ́ ilé láti ṣẹ̀ wá.
Ọ̀yọ́ ilé.
Bẹ́ẹ̀ ni àwọn ọ̀rẹ́ bàbá wa ti ṣẹ̀ wá. Àwa tá wá tẹ̀dó sí Ìpàpó, ọmọ Aláàfin Ṣàngó ni wá.
Ọmọ Aláàfin Ṣàngó, kábíyèsí o. Wọ́n ní Ṣàngó ò bímọ kọ̀ọ̀kan máa yé ni a máa ń gbọ́.
Ṣàngó bímọ, Olúkòso sì bímọ. Lákọ̀ọ́kọ́ náà, kí Ọlọ́run bá gbórílẹ̀ fún bàbá wa, ikú bàbá yèyé, Àtàndá Aláàfin.
Ọba tó tó.
Torí pé tá a bá sọ ìtàn Ìpàpó, tá a bá ti dákọ Aláàfin, ẹni yóò wọ Aláàfin tó bá ti jẹ, ọ̀nà kan náà ni wá. Tá a bá ti dákọ Aláàfin sínú ìtàn Ìpàpó, ìtàn Ìpàpó ò pé. Kí Ọlọ́run bá wa gbàbọ̀ bàbá, Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wọn sí àlùjánnà onídẹ̀ra. Ìpẹ̀yìndà bàbá kó má ní ìlú lára, kó má ní àwọn ọmọ lára, kó sì má ní àwa àjòyè, àwa ọba tí bàbá ń kó jẹ, kó má ní wa lára. La hawla wala quwwata. So ìtàn Ìpàpó, ibi tá a tẹ̀dó sílẹ̀ nìyí, gẹ́gẹ́ bí ìtàn ti sọ fún wa, ẹni tó kọ́kọ́ dé Ìpàpó ìgbàrà, òun ní í ṣe Olúgbàgbé.
Olúgbàgbé.
Bẹ́ẹ̀, Ọ̀yọ́ ilé ló ti wá.
Ọ̀yọ́ ilé ló ti wá.
Wọ́n ṣọdẹ wá sílùú Ìpàpó ni. Ó wá tẹ̀dó sí abẹ́ igi kan tí wọ́n ń pè ní Àpàpó. Níbẹ̀ ló ń ṣọdẹ. Ṣùgbọ́n nígbà tí gbólóhùn aṣọ ṣẹlẹ̀ láàrin àkọ́bí Aláàfin Ṣàngó tí í ṣe Ṣẹ̀dá, tí àwa ń sọ di ọmọ Ṣẹ̀dá ẹgbẹ́ erin, aáwọ̀ yẹn ṣẹlẹ̀. Ó sì rí i pé Aláàfin Ṣàngó gbà yẹn alágbára ni. Ó mọ nǹkan tó lè ṣẹlẹ̀ láàrin wọn àti bàbá òun, bó ṣe bínú fìlú Ọ̀yọ́ lélẹ̀ ni. Ó gbọ́, ó rí i pé ọ̀rẹ́ òun kan ń bẹ níbí báyìí tí ń ṣọdẹ. Látọ̀yọ́ ilé ló ti wá ọ̀rẹ́ rẹ̀ yẹn wá síbí báyìí. Nígbà tó ọ̀rẹ́ rẹ̀ rí, kí ló ṣẹlẹ̀? Ó ní aáwọ̀ ṣẹlẹ̀ láàrin òun àti bàbá òun. Òun sì mọ àrà tí bàbá òun lè dá. Òun yẹra fún bàbá òun láti wá farapamọ́ síbí báyìí. Wọ́n jọ ń gbé àti Àjíbílú àbí àti Olúgbàgbé. Tí Olúgbàgbé bá ṣọdẹ lọ, tó bá ṣọdẹ bọ̀, yóò wá jíjẹ mímu òun ní wá fún, torí pé ọmọ ọba ni. Nígbà tó pẹ́ títí, inú Aláàfin Ṣàngó rọ̀, kò rí ọmọ ẹ̀. Pàápàá jùlọ àwọn ìyá wa ṣe mọ̀ pé wọn ò ní jẹ́ kí àwọn bàbá wọn gbádùn tí wọ́n bá rí ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ìyá rẹ̀ tí í ṣe ọjọ́ òun ní dà á láàmú pé ọmọ ẹni kú yá ju ọmọ ẹni nù lọ. Kán bá òun wá ọmọ òun, kán bá òun wá ọmọ òun, kán bá òun wá ọmọ òun. Lẹ́yìn ọ̀rẹyìn, wọ́n gbọ́ pé Àpàpó ń báyìí ló wá tẹ̀dó sí lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ tí í ṣe Olúgbàgbé yẹn. Aláàfin Ṣàngó bá gbé olóyè dìde, ó gbé àgòrò àti tẹ̀tú, ó gbé wọn dìde pé kí wọ́n wá ọmọ òun wá sí ìlú Àpàpó ń báyìí. Kó tó di Ìpàpó ni o. Nígbà tí wọ́n dé, wọ́n bá wọ́n rí, wọ́n jọ sọ̀rọ̀. Ǹjẹ́ tó, bàbá ní ká mú ẹ wá o. Ó lóun ò ní lọ o, òun ní lọ o. Ó ò ní lọ, ó lóun ò ní lọ. Tó o bá lọ, ẹnu wo làwọn lọ fi jíṣẹ́ f'Aláàfin Ṣàngó pé àwọn rí ọ o, ṣùgbọ́n àwọn ò mú ẹ wá. Yóò bẹ́ àwọn lórí ni.
Àwọn náà bá tọ́ ọba ti ní lọ, ẹ̀jẹ̀ bá àwọn náà dúró tí ọ ní. Àwọn náà bá dé, wọn ò lọ mọ́. Ọpẹ́ fámílì àwọn ọ̀rẹ́ àwọn náà. Ìyá sì tún da bàbá Ṣàngó láàmú. Alọ́mọ òun sẹ́wọ̀n fẹ́ rí. Ló bá pinnu kó wọ́n wa ọmọ òun wá bíbáyìí. Ló bá wá wá. Nígbà tí òde náà ó rí àwọn àgbà àti tẹ̀tù wọn lọ. Ẹ sì padà wá fún bàbá lẹ́sìn wọn, òun ò lè wá mọ́ o. Nígbà tí Sàǹdà ti sọ pé òun ò padà lọ mọ́, kí làwọn ẹni wo làwọn lọ fi jíṣẹ́ fún Aláàfin Ṣàngó? Ìyá rẹ̀ ìjọba bá ní lọ́ọ̀lọ́, ó bá lóun ò ní lọ, ó lóun ò ní kó lẹ́nu. Níbi tí wọ́n ti jọ ń fa pé ọ lọ ọ lọ, tó fẹ́ di bí ìbínú. Ọmọ Sàǹdà fà ẹ̀wọ̀n náà lè gbà. Ẹ̀wọ̀n tó gbà gẹ́gẹ́ bí alágbára látọ̀dọ̀ bàbá rẹ̀ tí ń gbé kí gẹ́gẹ́ bí àkọ́bí ọmọ. Bó ti fi náà lè báyìí, ó wọlé. Àwọn ìyá rẹ̀ bá ní, "Ah, kí ni àwọn tún á lọ ṣe? Ọmọ táwọn wá ti wọlé ní báyìí." Ìdíbọ̀dé náà bá wọlé. Ìyàmọ̀dé tó tẹ̀lé wá náà wọlé. Bàbá bá ń gbẹ́, ń bá ń dàgbà, ń dàgbà, ń dàgbà, ń dàgbà, ń dàgbà. Àwọn olóyè tó ń tẹ̀lé wa, àwọn náà ṣètò sílẹ̀ wọn ò lọ́mọ. Ẹnìkan wà ń bẹ tó ń náà wá látọ̀yọ́ lé tí wọ́n ń pè ní Ẹlẹ́nupóró.
Ẹlẹ́nupóró.
Ẹlẹ́nupóró. Nígbà tí ìlú ń pọ̀ sí, wọ́n dà. Ẹ káwọn olólórí. Wọ́n bá náà dà. Wọ́n sájọ jókòó, wọ́n jọ sọ. Ta ni ó jọba bíbá yìí? Wọ́n ní ẹ já mú Ẹlẹ́nupóró. Lọ́yọ̀ọ́ lé lòun náà ti wá. Tú nípasẹ̀ Sàǹdà lòun náà gbà wálẹ̀ yìí. Pé ọ̀rọ̀ ẹni jọ ni gbogbo wọn. Olúgbàgbé o, Ẹlẹ́nupóró àti ọmọ Sàǹdà ẹgbẹ́ ní Ajíbínú. Ọ̀dà ẹja mu. Wọ́n bá mú gẹ́gẹ́ bí olórí. Wọ́n bá sọ pé ọ̀dà. So, igi àpàpọ̀ tó wọ́n tẹ̀dó sí yẹn, òun ni wọ́n ṣèyàn ló di Ìpàpó lónìí.
Igi àpàpó ló wá
Tí wọ́n tẹ̀dó sí ló di Ìpàpó lónìí.
Igi gangan ní jẹ́ àpàpó.
Òun ló di Ìpàpó lónìí.
Igi ìpàpó.
Oyè tá à ń jẹ yìí tí wọ́n ẹni tí wọ́n fi jọba ti ṣe Ẹlẹ́nupóró yẹn, torí pé wọ́n ló máa sọ̀rọ̀, ọ̀rọ̀ dá sí lẹ́nu ṣáká, òun di Ẹlẹ́yìnpó. Ìdí nìyẹn tá a fi ń jọba Ẹlẹ́yìnpó dè ní.
Ẹlẹ́yìnpó.
Tàbí tó àbí à ń jẹ pé gbogbo ọba tó bá ti jẹ́ o, Ẹlẹ́yìnpó ni wọ́n máa jẹ́. Tẹ bá sì wo history Yorùbá tí Reverend Johnson ṣe, ẹ rí i pé Ìpàpó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé tó ti wà láti 1608 tó ti wà. Ó wà nínú ìwé tí Reverend Johnson yẹn ṣe, ó wà níbẹ̀, tó jẹ́ ancient town.
The history of the Yorùbás.
Yorùbás by
Reverend Samuel Johnson.
GNC, yes. Ẹ bá kà dáadáa, Ìpàpó wà níbẹ̀, ẹ rí i. So bí ló ṣe ń dàgbàsókè nìyẹn, bí ló ṣe ń dàgbàsókè nìyẹn. Nígbà tí wọ́n yan ọba, wọ́n ní káwọn yan àwọn tó máa bàbá ṣèlú. Wọ́n ní ẹ má ṣe wàhálà kankan mọ́. Agoro tí wọ́n tó wá, tí Aláàfin Ṣàngó rán wá, ẹ jẹ́ kó jẹ́ igbákejì ọba, kí Tẹ̀tù kó jẹ́ igbákẹta. Bí gọ́ọ̀mẹ̀ntì ti bẹ̀rẹ̀, ìjọba wọn ti bẹ̀rẹ̀ nìyẹn, tó ń jọ ń ṣèjọba lọ tí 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 tí. Ṣùgbọ́n nígbà tí ìlú ń pọ̀ sí, orí pa àyàn olóyè sí. Mìíràn láti yan Máyẹ̀ Sọba lójú, Ìjagun, àyàn Kọ́lábà. Gbogbo àwọn tá a dákọ yẹn, àwọn tó jẹ́ afọbajẹ́ ìlú Ìpàpó nìyẹn, tí wọ́n lè fi ọba jẹ tọ́jọ́ bá wàjà, torí pé àjọ wa látọ̀yọ́ lé. Aláwọn olóyè tó pọ̀ tí a máa ń tẹ̀síwájú, á dàkọ àwọn yòókù náà. Ṣùgbọ́n nígbà tí ọdún ọmọ Sàǹdà yìí wá, tí ọmọ Sàǹdà wọlé ńbẹ̀, Ìpàpó Òkun ni wọ́n ń pè ìlú yìí tẹ́lẹ̀. Ìpàpó Òkun.
Ìpàpó Òkun.
Bẹ́ẹ̀.
Sókun wà ní ibi?
Bó pọ̀ ní, bó ṣe pọ̀ tó, bó ṣe pọ̀ tó. Ṣùgbọ́n ogun Fúlàní àti Dàwọ̀mù, òun ni ó tù lù. Kí ló sì fà á? Nípa ìjà tí à ń jà ní. Wọ́n já ìjà. Nígbà tí ọmọ Sàǹdà yìí wọlé, ó sọ̀rọ̀ fún wọn. Òun ó fi yín lẹ̀ lọ o. Ṣùgbọ́n gbogbo ọjọ́kíjọ́ ẹ bá ti níṣòro, ẹ pè mí, ń jáde. Tí n bá jáde, ń bá yín ṣẹ́gun ìṣòro. Nígbà yẹn sì ni ọpọ́n ayò ni wọ́n máa fi ṣe fàájì nígbà yẹn.
Wọ́n máa ń tayò, wọ́n ń tayò. Ọ̀yá gbà wọ́n jẹ́, gbà wọ́n jẹ́. Ó yẹ̀yẹ́ ọmọ Ṣàngá. Ọ̀yá ẹ mọ̀ bí wọ́n ṣe máa ń dápara ń di ayò.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Wọ́n fi wọ́n dápara. Akéyẹ tó tẹ̀ ní àpè òun tó kún bá dé. Wọ́n sà ń dápara. Bá tó pé àwọn tẹ̀ ẹ́ wọ́n jẹ̀jà ni wọ́n bá pé ọmọ Ṣàngá gbà wá ogun dé o. Wọ́n lé gbogbo òkúta báyìí, wọ́n ń dè yẹn lọ, kókó ń dè yẹn lọ. Nígbà ọmọ Ṣàngá jáde, ọ̀rọ̀ ogun ló ń bínú wọlé lórí. Ibi tó wà bínú wọlé sí yẹn, òun ló la fi ṣe shrine ìlú ilé tá a máa sọdún rẹ̀ lọ́dọọdún. Tá a bá fẹ́ sọdún yẹn, á lọ dájọ́ fún bàbá Aláàfin. Bàbá Aláàfin wa rẹ̀ yẹn wá, ìyẹn mẹ́rin ni wọ́n rìn wá látọ̀yọ́ fún odidi ọjọ́ 7 tá a fi ṣe. Àgbò funfun la máa mú lọ. Bàbá ní ó ra àgbò wá látọ̀yọ́. Kábíyèsí kú bàbá yìí, àwọn ní ó ra àgbò fún wa torí àjọṣe tó pé wọ́n mọ̀ pé látọ̀yọ́ ni láti wá.
Bàbá, ṣé lórí bàbá wa kábíyèsí Adéyẹmí tí wọ́n wàjà ló ti bẹ̀ àbó ti wà bẹ́ẹ̀ ti pẹ́?
Ó ti wà bẹ́ẹ̀.
Kì í ṣe pé
Bàbá tó bí èmi, Abíóyè one, ọjọba láti ìṣẹ̀ǹbáyé, wọ́n ti bá pé gbogbo Aláàfin ni wọ́n máa fún wọn ní àgbò lọ́dọọdún tó bá fẹ́ ṣe ọdún
Kódà a gbọ́ nínú ìtàn yìí pé lásìkò tí bàbá tó bí yín ń bẹ lórí àpèrè, wọn láwọn wọ́n fẹ́ àwọn lọ́ba tó dàgbà jù nílẹ̀ Yorùbá ńgbà náà.
Bẹ́ẹ̀.
Pé kò sí ọba kankan tó dàgbà tó wọn lọ́jọ́ orí.
Bẹ́ẹ̀, bàbá mi kọ́lọ́run forúkọ ẹ̀. Bàbá mi máa sọ fún mi pé àwọn jọ lùgbà àti Adéyẹmí kejì.
Adéyẹmí kejì.
So ìdí nìyẹn nígbà tí mo á rẹ̀ gbòòrò, bàbá wa béèrè pé ọmọ ta ni ọlọ́mọ Abíóyè. Bàbá wa gbà mí tọwọ́ tẹsẹ̀. Tí n bá dé ọ̀dọ̀ bàbá lè ní pé wọ́n fẹ́ rí bàbá, bàbá ò ní gbé pamọ́, owó mi á sọ̀rọ̀. Tá a bá lòdì, tá a bá bọ̀, tá a bá bọ̀, tá a bá ti lọ, bàbá ò pé tó bá pé bí ọ̀nà òkè ògùn báyìí la lọ, tí gbogbo àwọn ọba yóò máa jọ, bàbá ò pé ẹlẹ́nkó já relé, ọmọ sọ̀dọ̀ yẹn sùn ta. Tá a bá wá dé pàpọ̀, bàbá wa dúró. Àwọn fẹsẹ̀ tẹ nínú ìlú àwọn, bàbá bọ́ọ̀lù ẹnu ọkọ̀, àwọn fẹsẹ̀ tẹ̀lé, wọ́n tún wọ mọ́tò àwọn padà, wọ́n máa lọ. Bí ìlú Pàpó ṣe wá ń gbòòrò títí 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 èyí nìyẹn. Ṣùgbọ́n ogun ló kó Pàpó. Lára nígbà tí ogun kó wọn, wọn kálukú pín yẹlẹyẹlẹ. Lára ẹ̀ ní àwọn ọba tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi, Kòtónú ni wọ́n ti wá. Nígbà yẹn làwọn yapa.
Ẹ jẹ́ káwọn ará lórí àwọn bàbá wa tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí. Ẹ mọ̀ pa ti rí ojú àwọn bàbá wa, àti lójú àwọn bàbá wa tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ kábíyèsí wa.
Àwọn ní àwọn bá ṣe ọdún tá à ń ṣe yìí gẹ́gẹ́ bí ọmọ bíbí ìlú Pàpó, pé láti Pàpó ń báyìí ni wọ́n ti lọ. Wọ́n sì pọ̀. Bẹ́ẹ̀ bá dé Lòmẹ́nà, bẹ́ẹ̀ dé Brazil, bẹ́ẹ̀ dé Ìlọrin, gbogbo sálúrì sẹ́yìn ọmọ Pàpó ló tẹ̀dó. Nígbà tí ogun lé wọn, wọ́n lọ sẹ́tù sí. A sì tún ní àwọn ahoro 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 tó pọ̀ lọ. Ogun ló kó Pàpó, Pàpó Pàpó òkun ni wọ́n ń pè.
Gẹ́gẹ́ bí tẹ́ sọ fún wa, ìtàn tó ń bẹ lórí Pàpó ó ti lé ní, tá a bá bù ká sọ pé 400 sí 500 years ní ìtàn tí ń bẹ lórí Ìpàpó yìí.
Ìpàpó. Bẹ́ẹ̀.
Bàbá wa, tá a bá ní ká wò ní ẹ̀gbẹ́ kejì, yóò wù àwọn aráalé ká mọ iye ọba tó ti jẹ àti pé bó gan lẹ́yìn gan ti gun orí àpèrè àwọn baba ńlá yín. Ṣé ẹ mọ̀ pé èmi wà tó ṣe yí pé ayé kú ti dayé kínní ọba yìí, ṣé baálẹ̀ láti ẹ̀ fi bẹ̀rẹ̀ ní Pàpó àbí ọba aládé là ń jẹ, àbí ayé ti dayé ọ̀làjú gómìnà ó wà wá náà káwa náà dádé o, adéwùwá o, adéwùmí lọ́pọ̀ jù láyé lónìí ńlá ní ká mọ̀ kábíyèsí.
A dúpẹ́ fọ́lọ́run. Bàbá tiẹ̀ rí tàtẹ̀yìnwá àbáwọn bàbá tó bí wa láyé ìgbà tí àwọn bàbá wa ń bẹ. Tẹ bá sì wo ìwé tí mo sọ yẹn, The History of Yorùbá by Reverend Johnson yẹn, tẹ bá wò ẹ rí i pé tẹ bá dé ìlú kan, wọ́n lè pe baálẹ̀ of ìlú kan, baálẹ̀ of ìlú kan. Ìpàpọ̀ ò ní baálẹ̀, Ẹlẹ́ńpó ní táìtù wa láti bẹ̀rẹ̀. Lókè Ògùn yìí, nǹkan tá a bá gbé láti Pàpó, àwọn ọba tó jẹ́ ọba oní tó ní táìtù lẹ́yìn Ẹlẹ́ńpó, Ọ̀kẹ̀rẹ̀ of Ṣakí, Aládó of Adó Àwáyé, Sàbí Gànà, Òǹjò, ẹ rí i pé ó ti yàtọ̀ sí kìnnì kan ìlú kan.
Ọba aládé ní Ìpàpó. Bàbá náà sì máa sọ, bàbá Aláàfin máa sọ, á ní gbogbo àwọn tó jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé tó ládé, tó jẹ́ ọba aládé láti bẹ̀rẹ̀, Ìpàpó, Àdó Àwáyé àti Tẹ̀dé.
Láti bẹ̀rẹ̀.
Láti bẹ̀rẹ̀.
Lókè Ògùn.
Bẹ́ẹ̀ ni, àwa náà sì bá adé yẹn lọ́dọ̀ àwọn abijìgì ni wọ́n ń pè é.
Ló pa adé Ìpàpó.
Bẹ́ẹ̀ ni.
Àmìjìjì.
Adé tí wọ́n ń fún wọn gbà kan, àmìjìgì ni. Tó ti pa àwọn à ń dé adé onílẹ̀kẹ̀ lé ní. So nígbà tí wọ́n rí i pé ìtẹ̀síwájú ó ń dé bá lọ́balọ́ba, ló di adé onílẹ̀kẹ̀. Ṣé mọ̀ pé gbogbo nǹkan láyé yìí, àwọn ìjọba ti kó àwa lọ́balọ́ba pàpà mọ́ra. Gbogbo nǹkan tá a bá ṣe lẹ́nu yìí, tí lọ́balọ́ba bá ṣe, tí gómìnà stéètì yẹn ò bá tí ì fọwọ́ sí, kò tí ì lè rọgbọ. Lọ́wọ́ á di pé àwọn àǹtí prósẹ́sì gómìnà gbàdé. So adúpẹ́ fọlọ́run, àwa náà jẹ́ ọ̀kan nínú ọba aládé nílùú Ìpàpó. A sì dúpẹ́ lọ́wọ́ kó bàbá yèyé, torí pé nígbà tí wọ́n ní àwọn tó bá jẹ́ ọba aládé tó lè dé adé bíjẹ́ crown, ó forúkọ Ìpàpó sí. A sì bá ń lẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run kádàrá pé láyé ìgbà tèmi joyè làdé adé lòun fi ń jẹ́ Gbadéwọ̀lú of Ìpàpó.
Kábíyèsí o. Bàbá, tá a bá ń wò ó, ọba mélòó ló ti jẹ nílùú Ìpàpó tá a wà yìí?
A dúpẹ́ fọlọ́run, ọba tó ti jẹ́ ìlú Ìpàpó, kọ́lọ́run foríjì wọn. Látòrí ọba Abubakar, Àbùká ni wọ́n ń pè.
Àbùká.
Àbùká. Sọ pé láyé ìgbà táwọn yẹn fi wà, kò sẹ́sìn Muslim, kò sẹ́sìn gbàgbọ́, wọ́n ń gbélé ìṣẹ̀ǹbáyé náà wọ́n ń ṣe. Àbùká náà lọ́ba àkọ́kọ́ títí títí tó wà fi dórí èmi lé ní èmi tí mo jẹ́ Abíóyè Yẹ̀kín Adémọ́lá Àdìsá Abíóyè second. Èmi mo jẹ́ ọba kẹẹ̀ẹ́dógún tí wọ́n jẹ́ ń Ìpàpó. Àwọn ọba wa máa pẹ́, wọ́n máa pẹ́. Tá a bá rí i pé ìlú tí ò ní street tó yìí, tí wọn ò tí ì dá ẹlẹ̀ tó báyìí, wọ́n lè ti jọba bí 40 years àbí 40 obas, 50 obas, 30 obas. Ṣùgbọ́n tó orí ọ̀fẹ́ tọ́lọ́run fà wá, àwọn ọba wa máa pẹ́, wọ́n máa pẹ́, wọ́n máa pẹ́ lórí ìwé dáadáa. So ìdí nìyẹn tẹ́lẹ̀ mi àrígbá ọba 15 lẹ́sẹ̀ jẹ́ lu yìí. So ìlú iṣẹ́ ìbẹ̀rẹ̀ ni, kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Orí ọ̀fẹ́ ta nígbà pé àwọn ọba tó bá ti jẹ́ Ìpàpó máa pẹ́ ní làbí jẹ́ pé ọba 14 ti jẹ. Ọlọ́run forí jì bá mi àwùjọ ọlá ẹni tẹ́mi gbà kó fún àwọn ilẹ̀ kẹrìnlá, èmi mo sì kẹẹ̀ẹ́dógún. Ọlọ́run jẹ́ kí èmi náà pẹ́ báwọn náà ṣe pẹ́.
Àṣẹ o. Kábíyèsí, ní mo rò pé bí ọwọ́ àárọ̀ tá a wà nínú ààfin bí gẹ́gẹ́ bí iṣẹ́ tiwa àwọn olùwádìí ìjìnlẹ̀, mo rí ìgbà tí àwọn àlejò, àwọn oníwèé ìròyìn míì wá, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Wọ́n wá di pé àwọn èèyàn ní ẹ fún wa ládùá. Kábíyèsí ní ẹni rárá pé ẹ jẹ́ kí àwọn onílù kí wọ́n fi ìlù sọ ìtàn. Lọ́dọ̀ tiwa gẹ́gẹ́ bí ìwádìí, ẹ̀ka ńlá máa ń pè àwọn onílù ọmọ ka Ẹ̀sà, wọ́n dẹ̀ máa sọ orúkọ àwọn ọba, wọ́n máa sọ ohun tó bá rọ̀ mọ́.
ẹ̀ṣà.
Wọ́n wá ń jókòó máa ń sọ fáwọn ọmọ mi pé ní tí wọ́n ń ṣe yìí táwọn onílù ń ṣe o, ẹ̀ka ni wọ́n ń pè ó. Àwọn ìlú ìṣẹ̀ǹbáyé ni wọ́n ti máa ń ṣerú ẹ̀, tó ṣe yí pé àwọn onílù àwọn ni wọ́n máa ń kó ìtàn pamọ́ sínú ìlú. Bàbá wa, kíní kan wá sọ sí mi lọ́kàn, a rí ọ̀pọ̀lọpọ̀ àwa tẹ́ ń ṣe é fún àgbọ́lù. Èmi sì máa tí kò sí gbogbo ibi tí ń bá lọ, èmi á máa bá àwọn pòfẹ́sọ̀ wa wípé inú nìsín wọ́n ń fi ìlú ka ẹ̀ka àwọ̀ ọ̀gbọ́. Kí ni sí àwọn pòfẹ́sọ̀ wa tó ṣe pé irú bí ẹ ṣe ń lu ọyẹ kéré sí ó ti wà, àwa tá a gbọ́ lù tí ó mọ̀ tún fún wa kò sí tóyìnbó ò lè ṣe. Àti nítorí pé tá a bá sọ̀rọ̀, tá a bá tó ń bá kọ̀ọ̀kan yóò máa kà fúnra rẹ̀. Bàbá wa tí máa fẹ́ lò ń bẹ̀ lẹ́lẹ́kejì ni wípé ẹ̀ka yìí ìjẹ́ bí àwọn onílù ṣe ń lù ú tẹ́yìn sì gbọ́, sáwọn ìjòyè náà gbọ́, àbẹ́ tó bá gbọ́ lù nìkan ló lè gbọ́ tí wọ́n fẹ́ kàwé.
Ìlú orí ọ̀fẹ́ wà, kì í ṣe gbogbo ohun tó bá jẹ́ ìdílé àyàn ní gbọ́lù. Ọlọ́run máa fún yẹn ní ìṣítí tí etí èèyàn bá ṣí. Bẹ́ẹ̀ náà ni ìlú jẹ́ gẹ́gẹ́ bí èdè náà ni. Kábíyèsí tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, Pọ̀tù wọn ti wá. Tó bá bẹ̀rẹ̀ sí tètè wọn nísìnyí ń gbọ́.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lẹ́nu ìlú. Ṣùgbọ́n èmi gbọ́dọ̀ dáadáa torí pé mo ìdílé aláyàn ni mí nínú ìyá mi. So mo gbọ́dọ̀ dáadáa. Ṣé rí nígbà tí wọ́n ní wọ́n ṣàdúrà, mo ní àdúrà kọ́ ni máa kàn. Ẹ jẹ́ kí àwọn olùyàn kọ́kọ́ kí àwọn bàbá wa láti rí àbùkà títí títí dé délé àwùjọ láti mo gbà fún kó tó kan èmi. Ṣé rí pé nígbà tí wọ́n ń kà, wọ́n ń kà, wọ́n ń kà, wọ́n ń kà, nígbà tí wọ́n kà lórí ẹlẹ́ẹ̀kejìlá, ẹlẹ́ẹ̀kejìlá mo ní kí wọ́n dúró. Wọ́n dúró. Mo ní nísìnyẹn tẹ́ fẹ́ kì nísìnyí, bàbá tó bí mi, wọ́n ní bẹ́ẹ̀. Mo lọ ya kí wọ́n kì, wọ́n kì, wọ́n kì, wọ́n kì, wọ́n kì. Nígbà wọ́n parí rẹ̀, wọ́n kì ẹni tẹ́mi gbàgbọ́ fún tí í ṣe àwùjọ ọlá. So mo wá sọ ìtàn kan fún wọn bẹ̀rẹ̀ ráńpẹ́. Wọ́n á béèrè lọ́wọ́ àwọn olù yìí pé ẹ̀yin nígbà tí ẹ̀ ti ń ka ẹ̀ṣà yìí, tẹ́ ń ka gbogbo àwọn bàbá bàbá tó ti sùn níbi tá a wà yìí, ilé wo lẹ kì mọ́ nínú Ìpàpó yìí? Wọn ò fẹ́ sọ̀rọ̀, mo ní kí wọ́n sọ̀rọ̀, wọ́n ní kò sí ilé ẹlẹ́nkó ni. Wọ́n ní ilé ẹlẹ́nkó orírun Ìpàpó ni. Àfi táwa yìí, ibi táwọn bàbá wa sùn ni o, gbogbo ọba títí jẹ ibi tí wọ́n sùn ni o. Ìdí tá kì í ṣe pé kéèyàn kàn kọ́ ààfin ẹni ibi àtọ́ bá wò ó. A nílẹ̀ débi tọ́lọ́run kẹ́ wa dé, ṣùgbọ́n a lè gbé ààfin yìí kó mi báyìí torí pé ibi tí àwọn baba ńlá baba wa sùn ni. Gbogbo ọba tí bá sì ti ń jẹ ibi tí wọ́n máa sùn náà ni. So a sì mọ̀ pé kò sí nǹkan tá a wí níbí báyìí, kò sí nǹkan tá a fẹ́ tá a bá pe àwọn baba wa yìí tá a ní rí, tá a ní tí ò ní rí bẹ́ẹ̀. Sáwá káàbí kóbi a kò lọ ibòmí. Àwọn ta ni wọ́n máa bìlù kí níbi tó bá lọ? Àwọn ta ni wọ́n máa bìlù kí?
Bàbá wa, ẹ já wo gígorí àpèrè yín. Bàbá tó bí yín, àwọn Labíóyè àkọ́kọ́ tó ṣe pé ẹnìkan ló la ẹ̀yin àti wọn láàrin.
Bẹ́ẹ̀ Àbíyẹ Àìsá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
Léyìí tó túmọ̀ sí pé ọba ni yín, ọba ni bàbá tó bí yín.
Bẹ́ẹ̀.
Báwo ni nígbà tí orí àpèrè sílẹ̀ tí ẹlẹ́yin pò tàná gbèsè, báwo lẹ ṣe gorí àpèrè? Mo jẹ́rìí, ẹ mọ àwọn olóṣèlú, ẹ bá bẹ̀rẹ̀ sí ní máa lọ bá àwọn olóyè, ẹ máa gbówó fún wọn, ẹ máa ra ọkọ̀ fún wọn lọ́tùn lósì.
Olóṣèlú kọ́ ṣe rí rárá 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 oyè Ìpàpó ò rí bẹ́ẹ̀. Tí a bá dé mínísírì nísìnyí, wọ́n máa sọ ní gbogbo òkùnkùn pátá oyè Ìpàpó yìí fáwọn ní wàhálà. Bàbá Aláàfin náà sì máa sọ, àwọn èèlò ọdún kan tá a máa fi di oyè wa padà. Tí bàbá ẹni tó bá wà ńbẹ̀ tó bá gbó tó rẹ̀ tó lọ bí àgbáńrí láàárín 6 months to 7 months á joyè wa. Torí pé kí ni àwọn bàbá wa yẹn, Ọlọ́run fún wọn ńlá káyọ̀, wọ́n ti ṣe gẹ̀ẹ́sẹ̀tì ọba as far as year 1957 ní Ìpàpó ti wà gẹ̀ẹ́sẹ̀tẹ̀ nínú ipò ọba. 57 wọ́n ti gẹ̀ẹ́sẹ̀tì oyè Ìpàpó.
1957. Wọ́n ètí bí ojú tó lè wé.
Sẹ́ń gbọ́ lóye Ìpàpó ti wà nínú gẹ̀ẹ́sẹ̀tì, ó sì ti ní ìdílé tí ń jẹ bá ń Pàpó, ìdílé méjì ni.
Ìdílé méjì.
Fátímọ̀ Ọ̀ṣunkáyọ̀dé, Fátímọ̀ ló gbéṣẹ̀, èmi Ọ̀ṣunkáyọ̀dé bọ́ sí. Tí ó bá sì di bẹ́ẹ̀ yẹn, nílé tó bá kàn wọ́n ti mọ̀ ọ́, bẹ́ẹ̀ wọ́n ti mọ ọmọ yìí wá. Ṣùgbọ́n kò lè ṣe o pé kí a má rí kúnkùnkùn.
Nínú ilé kan náà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó wù.
Bẹ́ẹ̀ ni, a kò lè ṣe. Ṣùgbọ́n Ọlọ́run fi àwọn àgbààgbà kẹ́ wa.
Tí wọ́n lọ́kànjúà, tí wọ́n sì wọ ọbíà.
Àwọn díẹ̀ ti lọ. Bẹ́ẹ̀ ni, lára wọn ni bàbá Ṣítù Adégòkè àti bàbá Matthew Ògúntọ̀nà tó kú láìpẹ́ yìí, tí í ṣe bàbá Báṣọ̀run. Ọlọ́run fún wọn kẹ́ wa. Wọn ó pè mí tì náà mọ́lé. Aláwọn ìyá náà tí wọ́n sì tún bẹ, tọ́lọ́run fún wọn kẹ́ wa. Lára àwọn ìyá wa, àwọn ìyá Síkírá, àwọn Kùtù, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run fún wọn kẹ́ wa. Wọn ó pè pé ẹ má jẹ́ abára wa jà, ibi tó kàn ní ẹ mú mọ yìí fún wa. Àwọn èyí kò sí wàhálà. Olóṣèlú, àwọn ọmọ olóṣèlú kankan tá a fi joyè wa. Àwọn olóṣèlú àlọ́ ṣe kúbẹ́kúbẹ́ lẹ́yìn olóṣèlú. A lọ sọ́dọ̀ bàbá, bàbá sì kọ concert, ó gbé lọ sọ́dọ̀ gọ́fúnà. Ọlọ́run foríjì gọ́fúnà Ajímọ̀bí, Ọlọ́run bá gbàgbọ́ wọn kó tẹ́ sáfẹ́fẹ́ rí.
Àṣẹ.
Wọ́n sì wò ó, wọ́n dúró díẹ̀ pé bóyá aáwọ̀ wà, á rí ẹni tí ó kọ petition against ìwé tí bàbá kọ lọ, ṣùgbọ́n kò sí. Wọ́n sì pè wá, wọ́n béèrè lọ́wọ́ wa, Wọ́n fún wa ní ìwé ká lọ joyè wa. Bàbá ló sì wá jáwé fún wa torí pé ìrìn wa ẹnìkan jáwé fún wa lẹ́yìn bàbá Aláàfin. Aláàfin ní jáwé fún pàpọ̀ ní ọba tó bá ti jẹ ní Aláàfin ní ó jáwé fún.
Nígbà tí wọ́n máa Ṣàngó ni yín, bàbá Aláàfin Ṣàngó ni yín.
So àwọn ẹnìkan yìí jáwé fún wa. Adé tá a sì dé, bàbá lọ́wọ́ adé fún wa, adé ìṣẹ̀ǹbáyé.
Bàbá gangan náà wá dé ikú bàbá yèyé, kì í sadé gómìnà.
Bàbá gan, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, fọ́tò tí èmi àti bàbá yà ẹgbẹ́ òun ni. Ẹ bá wo fọ́tò tó wà lẹ́yìn mi, ẹ rí i pé ibi tí bàbá ti gbé adé ìṣẹ̀ǹbáyé fún mi. Adé tí bàbá fún mi yàtọ̀ sí gbogbo adé tí wọ́n ń dé o. Bàbá sì sọ nǹkan tí ó máa gbà fún.
Wọ́n tún sọ tẹ́ fi máa tù ú.
Wọ́n sì sọ fún ẹ bí sì máa wúre, bàbá sọ fún mi. Sọ pé àwọn ọlọ́ra adé níbi kankan. Torí pé gbogbo àwọn tí ń sadé pọ̀, àwọn ọlọ́ra adé àti Ọ̀yọ́ làwa ti lọ gba adé wa wá. Bàbá ló gbé adé fún wa, tí ó sì ṣe pé adé ìṣẹ̀ǹbáyé ni. Tẹ bá wò dáadáa, yàtọ̀ sí àwọn adé wọ́n kàn lọ ra gbogbo níìsì káàkiri, gbogbo àwọn kéèké tá à ń ṣe wọ́n ń ṣe ni. Ṣùgbọ́n èyí tó jẹ́ adé ìṣẹ̀ǹbáyé, bàbá ó sì sọ ọjọ́ tí mo lè gbé jáde. Èmi máa gbé jáde ní ọdún ọmọ sàrà. Bàbá lọ dé òòṣà wa, bàbá dé ọjọ́ tí n bá ń ṣayẹyẹ fóònù, bàbá ní kí n máa dé, kí n máa fi ṣe ìwúre fún àwọn ọmọ mi. So kì í ṣe ọdẹ adé tí ẹ̀ka lè dé ẹni àwọn. Bí bá ti fẹ́ ṣayẹyẹ lọ́tùnla yẹn, mo lè dé láti lè ṣàdúrà fún mi. Bá ṣe ni.
Mo kí gbogbo ìlú, mo sì kí gbogbo ojú tí ń wò wá ní káàkiri tìbútòrò àgbáyé. Nígbà tá a bá fi parí ètò, èyí jẹ́ kẹ́ ẹ mọ bí èrò ṣe pọ̀ tó nínú ààfin tí èdè gbogbo inú iwájú ta ààfin. Báyẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà, tí ń ṣe ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá tó fi dé Brazil àti Cuba. Bàbá wa, ìjà bọ́ síbi lẹ́yìn pé tá a bá ti mọ̀ pé ọba ló nílùú, ọba ló láṣẹ, ọba ló nílẹ̀, àwọn olóyè yín, bó o ní ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀yin àti wọn nípa ìlú, bó o ló ṣe rí?
A dúpẹ́ fọ́lọ́run, ìfẹ́ ń bẹ láàrin wa o. Ìfẹ́ ń bẹ láàrin wa. Ibi tá a jókòó yìí, a máa sílẹ̀ fún gbogbo olóyè pàtàkì. Ọba mi ń bẹ tí ó lè ṣàfihàn ẹlẹ́ fáwọn olóyè. Ibi báyìí wọn ò jókòó, gbogbo àwọn olóyè. Tá a bá ní ṣíṣe, wọn ò jókòó, wọn jẹun níbí báyìí. Ṣé àmì èmi fi nǹkan kan bò? Ọlá ìfẹ́ ń bẹ láàrin wa. Àbí ti lọ káàkiri káàkiri káàkiri. Ọlọ́run ní kí n jẹ́ jáde jáde, mo sì ti jáde. Mo rí ọba mi tó jẹ́ pé orí síìtì rẹ̀ yìí, tó bá fẹ́ lọ, either kí wọ́n tọ̀nà ẹ̀ tàbí kí wọ́n fi nǹkan kan bò. Ọjọ́ tí mo ti jẹ oyè yìí, kí n fẹ́ nǹkan bo àga mi rí.
Kábíyèsí o.
Ṣùgbọ́n inú wa, ọmọ síra wa. Àìsí sí ògbìlẹ̀gbídà láàrin ara wa. A sì jọ understand ara wa. Kò lè ṣe kí gbọ́nmi sí omi tó máa wà, ṣùgbọ́n tó bá ti wà, á ti pera wa ìnọ́dà. Òǹkálùkù ó sì ti gba ẹ̀bí ẹ̀. Àjọṣe tó dánmọ́rán ń bẹ láàrin wa. Inú àjọṣe tó jọ wà láàrin wa ni pé bí olóyè kọ̀ọ̀kan ṣe wà, ó ní ọjọ́ kọ̀ọ̀kan láàrin ọdún tí wọ́n dáná fún wa, tí wọ́n yẹ kó gbogbo ọ̀nà bá lọ jẹun.
Olóyè kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ẹ̀kan lọ́dún.
Ojú tó lé tójú tó lé máa wà nù. Ojú tó lé olóyè kọ̀ọ̀kan máa ń dáná.
So tí ó bẹ́ẹ̀ kan yóò fọwọ́ mú kan, tó bá pé orò ni ó ṣe ni, yóò dáná orò fún wa. Tó bá pé eégún ni ó ṣe ni, yóò dáná rẹ̀. Tó bá pé àfáà ni, yóò ṣe oúnjẹ fún wa ní ọdún iléyá. Gẹ́gẹ́ bí èmi nísìnyí, ọdún ọmọ Ṣàngá lèmi máa ṣe. Òun ló jẹ́ ọdún, èyí máa dáná ọdún iléyá o, èyí máa dáná ọdún àwẹ̀ o, èyí máa dáná ọdún January 1st ń lọ ṣọ́ọ̀ṣì o. Ṣùgbọ́n ọmọ Ṣàngá, torí pé oyè tí mo jẹ traditional ruler ni, kì í ṣe oyè ẹ̀sìn.
Kábíyèsí.
Èyí sì sòye ìgbàgbọ́ tí a máa ń sọdún ọmọ ṣẹlẹ̀ yìí ń pa màálù méjì tí ń dáná fún gbogbo òru tí wọ́n jẹun. Lẹ́yìn ní àbọ̀ rẹ̀ mi tí í ṣe tẹ̀tú, òun náà dáná, gbogbo ọ̀dọ̀ ọbẹ̀ á kó lu lọ, á máa jó, á máa yọ̀. Ẹnì kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan tí ó dá fún wa ní ọdún kan, èyí tí ó bá ti dáná fún wa inú rẹ̀ ọmọ ni.
Kábíyèsí. Kábíyèsí, gbogbo ibi tẹ́ ẹ mẹ́nu bà, ojú tó lè gbọ́rọ̀ oúnjẹ ọ̀rẹ́ rí i pé yóò mọ wá àbíkọ́ mọ̀ mọ́ róstà àbójú tó lé kọ́. Kábíyèsí, àti rí ti àwọn olóyè, ojúṣe ọmọ ìlú nílé, lẹ́yìn odi, lókè òkun, bó làwọn ọmọ ìlú bó wọ́n ṣe gbárùkù ti ìlú sí.
Ara àgbárùkù ti ìlú àwọn ọmọ ìlú ló fa ayẹyẹ tá à ń ṣe yìí. Ara àgbárùkù ti ìlú rè lọ́dún Ìpàpó Day tá a fẹ́ ṣe yìí. Tó bá yẹ pé ọdún ọmọ ṣẹlẹ̀ la fẹ́ ṣe níṣe ọ̀kan ìlú lẹ́yìn ìlú àti tẹ̀tù lọ́kàn. Ṣùgbọ́n èyí tá à ń ṣe yìí, ọjọ́ kó tolórí tẹlẹ́mù, ọjọ́ kó wa papọ̀ lára àgbárùkù ti ìlú nìyí. Àwọn ọmọ wa tó wà lẹ́yìn odi wọ́n wálé. Àjọ̀dún tá à ń ṣe yìí wọ́n dáwó. Àwa tá a wà ń lé, obìnrin yóò dá ₦500, ọkùnrin yóò dá ₦1,000 káàkiri gbogbo ilé, ilé kọ̀ọ̀kan, agboolé kọ̀ọ̀kan wọ́n dá àjọ fún olórí ilé wọn, yóò kó wá sí àwọn Olùwà. Àwọn ọmọ wa tó wà lẹ́kọ̀ọ́ àwọn náà dá, àwọn tó wà lájàṣẹ́ wọ́n dá, àwọn tó wà ń lòmì wọ́n dá, àwọn tó wà ń lóyìnbó wọ́n dá. Tá bá tó wá nídìí nǹkan, á wàá pa àwọn ọmọ wa tó wà lórí pàpọ̀. Nígbà tí security wa tàrí pọ́ mẹ́yẹ àti wọ́n ní kí la fẹ́. A ní nǹkan tí wọ́n lè máa fi sáré sọ̀hún sáré sósì, máṣíìnì mẹ́rin ni wọ́n rà fún wa. A fún àwọn ọlọ́pàá wa lẹ́yọ̀kan, a fún àwọn ọlọ́dẹ lẹ́yọ̀kan, a fún àmọ̀tẹ́kùn lẹ́yọ̀kan, a fún àwọn fìgìláńtè lẹ́yọ̀kan pẹ̀lú àwọn ọ́fíìsì wọ́n jọ lù. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, tá a bá ti pè wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀, ẹni tó bá yẹ á ti rí àwọn máṣíìnì wọ́n ti dé. So lára nǹkan tí wọ́n ń ṣe fúlù ní ìlàáfin, ìjọba kọ́ ló kọ́ ààfin fún wa. Àti nílùú mi tó yẹ pé local government ní kọ́ ààfin fún wọn. Ní ọmọ ìlú ló kọ́ ààfin tá a wà ń bẹ̀, níbi tọ́lọ́kọ́bọ̀ owó oníyọ̀ tí wọ́n ń dá ní ìlàáfin káàfin. A tún wá ṣe, a tún wá kọ́lé fún ìjọba. A kọ́ police station fún wọn.
Ìlú tún kọ́lé fún ìjọba, ìjọba ò kọ́lé fún ìlú.
Bẹ́ẹ̀ ni. A sì ní náírà kan gbà bẹ́ẹ̀.
Ẹ ṣe kábíyèsí o.
Àbí police station ṣé àwa la ní?
Ìjọba ló ní.
Sáà lè lọ bẹ̀ ní ìṣe pé ilé ẹlẹ́nkó ni. Ṣé mo lè gbẹ́ nínú ọbẹ̀ pé èsùn mẹ́?
Rárá kábíyèsí.
Gbogbo nǹkan tí wọ́n sì yín níbẹ̀ wọn mẹ́tọ̀ kan wá bí àyè. Àwa láti mọ̀ bá ṣe kọ́lé fún ọ. Mo bá kọ́lé níwọ̀n bá tó bá tòde òní mu. Torí pé kí ni? Fún ètò ààbò tàbí kọ́lé fún wọn. Àwa la kọ́. So, ara ojúṣe ọmọ ìlú ni wọ́n ń ṣe. Ara tọ́lọ́kọ́bọ̀ owó oníyọ̀ tí wọ́n ń dá ní àlà ń papọ̀ àbí ń ṣe nǹkan dáadáa. Irú gbọ̀ngàn tá a fẹ́ ṣe yìí nìsín, bẹ́ẹ̀ náà la ṣe dáwó. Ṣùgbọ́n a ti wá rí i pé kò bá tòde òní wọn mọ́. Àwa àwọn wá tòde òní tó jẹ́ modern one làwa sọ pé ká ṣe èkó jọ, ká kọ́ tòde òní láyé àwọn bàbá wa nígbà yẹn. Nígbà wọn fi kọ́ ọ́ọ̀lù sùkúù alákọ̀ọ́bẹ̀rẹ̀ làwa wà nígbà yẹn, ẹ wo bó ṣe pẹ́ tó. Ṣùgbọ́n làwa ní òkè ẹ̀jẹ̀ àtúnkọ́, ẹ̀jẹ̀ àṣekó jọ, ara ìrànlọ́wọ́ àwọn ọmọ ìlú nìyẹn. So a sì dúpẹ́ lọ́wọ́ wọn, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n gbòkun wọn wálé.
Àṣẹ o.
Gbogbo ibikíbi tí wọ́n wà, ẹbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ máa bẹ̀ sùn, á máa rí wọn ni. Ẹgbẹ́ Ọlọ́run àní rí bànújẹ́.
Àṣẹ o.
Pàápàá jùlọ lórí àwọn ọ̀dọ́, Ọlọ́run ò ní jẹ́ á rí bànújẹ́ lórí ọ̀dọ́ náà.
Àṣẹ o. Àṣẹ o. Tó mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, àtẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa, àtẹ̀yin tẹ́ tún máa tún wa wò ní orí YouTube. Bẹ́ẹ̀ máa ń ṣe ń darapọ̀ mọ́ wa o, ìlú Ìpàpó ní Òkè Ògùn iná la wà o ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lọ́dọ̀ ọba Yẹ̀kínì Adémọ́lá Àdìsá Abíóyè kejì Ẹlẹ́yinpò tìlú Ìpàpó. Ẹ̀yin náà ni. Kábíyèsí, ní ọjọ́ 19 oṣù kẹjọ ọdún 2018, ọdún mẹ́rin, ó ti lé lọ́dún 4 àti oṣù 2 sẹ́yìn, 19 August 19, 2018, èmi Ààrẹ Òpìtàn mo wà nílùú Ìlọrin. Mo máa ń ṣe ètò ní iléeṣẹ́ rédíò Sobi FM tó wà lórí òkè Sobi.
La rí la kàn gbọ́ tí kinní náà kù lọ ní vm tá a dẹ̀ gbọ́ kan náà tó dún gbàm. Nígbà tó dún gẹ́gẹ́ bí olùwádìí ìjìnlẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní pe àwọn èèyàn káàkiri. Mo tún pè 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 pè, mo tún pe ìlú Ìgbẹ́tì, àwọn náà láwọn gbọ́, àwọn tó wà ní Ìlọrin gbọ́. Mo pa àwọn èèyàn nísẹ́yìn, wọ́n láwọn gbọ́. Mo pe Ìpàpó níbí torí kò sí ìlú kan tí a láwọn èèyàn sí. Wọ́n bá ní in tó dùn àwọn náà gbọ́, ṣùgbọ́n ọ̀dọ̀ àwọn ló ti jábọ́ wípé àwọn òkúta ńlá kan ni gbogbo àwòrán náà ló wà ní ojú agbágbé wa. Ẹ jẹ́ n fi àwòrán kí kábíyèsí wa ó lè ní tí kábíyèsí wa mọ̀ ni tí mo fẹ́ kó wà láàrin báwọn. Ó dà báwọn. Òkúta nu nígbà tó wọnú ilẹ̀, àwọn tó ń wà nílé àwọn náà ń wò wá. A bá gbọ́ yí pé orílẹ̀ Ìpàpó ni kínní yìí lọ, gbogbo ibi tí ọ̀wọ́n náà ń gbà jáde. Nígbà mo wá gbọ́ gẹ́gẹ́ bí ìwádìí tá a ti ń ṣe, wọ́n ní ọmọ Ṣàngó làwọn ará Ìpàpó. Èmi ní à bàbá wa kí ọmọ ni, ṣùgbọ́n gbà wá rí i pé òkúta ńláńláńlá eléyìí yàtọ̀ sí ẹdun àrà tá a ti máa ń rí, kì í wá ṣẹyọ kan tó tóbi jù báyìí lọ ń bẹ. A bá wò wípé òkúta yìí báwo ló ṣe rí? Ìgbà tá a gbọ́ wọ́n lè dá sí ńgbà náà. Nígbà tá a gbọ́ gómìnà wa àná Sẹ́nitọ́ Isiaq Abíọ́lá Ajímọ̀bí, a gbọ́ pé wọ́n dá sí i. Ní tá a gbọ́ kẹ́yìn ni pé wọ́n ní fásitì Ìbàdàn ló wà ní UI. Ẹ̀yìn kí wàá ní àbájáde? Òkúta ni o, irin ni o, ọjà bọ́lá tójú ọ̀run ni o, wọ́n rí mọ́lẹ̀ ńbẹ̀ ni o, bọ́ǹbù ni o. Bàbá wa kábíyèsí, gbogbo èèyàn tí ń wò wá lágbàáyé ló fẹ́ mọ̀ kí ni àbájáde ọ̀rọ̀ òkúta yìí.
Olóòtú, tòótọ́ lórí bẹ́ẹ̀. Níbi tó sì wọlé sí, a mọ̀ bí àwọn ìjọba ṣe gbọ́, wọ́n wá.
Àwa gbọ́ ń bàdàn, gbọ́ ní Ìlọrin.
Wọ́n sì lọ ọbẹ̀. Inú wa dùn nígbà tí wọ́n kọ́ fẹ́ lọ, wọ́n á sọ fún wa. Nígbà wọ́n sì ń padà bọ̀ wá, wọ́n gbé dání, wọ́n gbé wá. Wọ́n ní àwọn sọ̀rọ̀ di ohun àìnígbàgbé.
Ibi ìgbafẹ́ tourism center.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So àwọn ó ṣomi, wọ́n ṣe bọ́ọ̀, wọ́n ṣe, wọ́n kọ́lé síbẹ̀. So wọ́n sọ, a sì lágbára ju ìjọba lọ.
Gbogbo tí wọ́n sọ ńgbà náà lọ́dún 4 sẹ́yìn nu.
Àwọn ọmọ ìlú dìde pé wọn ò ní gbé lọ. Wọ́n ní kí ló dé tí wọ́n fi ní gbé lọ. Gbogbo apáta abẹ́ ìjọba la wà. Sáà tàpá sí ìjọba ni. Ẹ jẹ́ wọ́n gbé lọ. Àwa béèrè pé bo ni wọ́n ń gbé lọ. Wọ́n náà ń gbé lọ sí museum.
Mùsíọ̀mù ti bo
Tíbo wọ́n ní ti University of Ibadan.
Ìbàdàn.
Ok. Wọ́n gbé lọ. Ṣùgbọ́n ẹ̀yìn ọ̀rẹ́ yìí, àlọ́ lárí, àràbọ̀ mọ́dọ̀ ni. Gbogbo nǹkan tí wọ́n láwọn ṣe fún wa, àárí nǹkan kan. So èmi gan tún kábàámọ̀ pé bá ti má jẹ́ kí wọ́n gbé lọ gẹ́gẹ́ bá àwọn ọmọ ìlú mi ṣe.
Ìjẹ́ bàbá wa
Tá bá jẹ́ wọ́n gbé lọ, ṣé bí ìjọba ó pè mí? Èmi náà ó sì lọ fúnra mi. Mo pé kò síbi tèmi ò lè lọ. Nígbà tá a bá sì dé bẹ̀, Ọlọ́run sì ṣe, Ọlọ́run jẹ́ kí n lóore ọ̀fẹ́ kí n mọ Gọ́fúnà Ajímọ̀bí láti pàṣẹ bàbá Aláàfin. Torí pé màá tẹ̀, a máa ń lọ bẹ̀ dáadáa. So bàbá sì wá béèrè, bóyá tá bá yẹ pé a jọ fi dúró níjó àti gọ́fúnà ńgbà yẹn ni, bóyá àwọn bá ṣe nǹkan kan. Ṣùgbọ́n tó wọ́n sì wá gbé, wọ́n gbé lọ náà ni, àárí nǹkan kan, àlọ́ la rí, àràbọ̀ mọ́ láti gbà yẹn. Ńbẹ̀ ńbẹ̀ ni o, kò sí ńbẹ̀ ni o, nǹkan tí wúlò ni o, nǹkan tí ò wúlò ni, sáà ti lọ́mọ o.
kábíyèsí, nígbà tí wọ́n gbé lọ, ìjà àwọn tó wá ń gbà náà ìwé kankan wá tó fi ẹ̀rí rẹ̀ múlẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló rán wọn wá?
Bàtà ẹ̀, ṣé bàtà ẹ̀ wà báyìí? Ó dà pé ọ wà ní, ọ wà wíwà pẹ̀lú kíní ẹ̀ máa.
Ni mo ti kúrò ní ibi iṣẹ́ nígbà yẹn, mo ti dé gbòòrò, mo tó
Ẹbẹ̀ tí bá wọn dé, ẹ pè yín náà.
àwọn Saheed Badmus ló yọjú sí.
Ok. Ok, Ọlọ́run forí jì wọ́.
Àti bọ̀dá Hasan àrí ibi
Sẹ́kẹ́tìrì wa gbà yín. Ọlọ́run forí jì ẹni tí wọ́n sọ yẹn.
wọn lárí ibi tó sì náà bá wọn lọ pẹ̀lú bọ̀dá Hasan.
So àwọn ni adẹ̀wà rí pé látọ̀dọ̀ ìjọba gan ni wọ́n ti wá.
Látọ̀dọ̀ ìjọba gan wọ́n ti wá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Torí pé mọ́tò tí wọ́n gbá ń jọ yẹn, a rí pé Ọ̀yọ́ State Government ní nọ́mbà plate number rẹ̀. Wọ́n sáré lọ rẹ́ǹtì mọ́tò ìjọba.
So iná ni gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnjìnìà Olúṣèyí Mákindé ni wọ́n ń gbọ́. Bàbá náà máa wo ètò, àwọn ìgbìmọ̀ aláṣẹ wọn máa wo ètò yìí dáadáa. Tí a bá ń gbọ́ mi, àwa ìgbìmọ̀ aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́, a rí i pé ọdún kẹrin ti kọjá, kò sì sí nǹkan míì tó jẹ́ kí n sẹ́nu po lórí ẹ̀ kó tó di pé ẹ ti mọ ti àárẹ̀ òpìtàn, kó tó di pé màá wá bẹ̀rẹ̀ sí ní máa tu bí ejò lé lórí.
Iná ni wípé a ní ká dọ́dọ̀ kábíyèsí ká gbọ́ bí ọ̀rọ̀ ṣe rí láti ọdún 4 sẹ́yìn. Àdéhùn okun ọ̀fà ni o, ibo ni iṣẹ́ ìwádìí dé dúró, àgbọ̀n kankan nípa rẹ̀ lẹ́yìn tó kan ìjọba àpapọ̀ gan pẹ̀lú, torí gẹ́gẹ́ bí mo ṣe sọ lọ́sẹ̀ tó lọ, irú nǹkan bẹ́ẹ̀ bọ̀ ó sì wọnú air wa, àwọn Air Force wa wọn ò mọ̀, a jẹ́ pé ó kù díẹ̀ kí káàtó débi pé a tún wá gbé lọ. Láfi pé a lọ sí University of Ibadan, a sì tọpinpin rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Nígbà tọ́dún yìí yóò bá fi parí, a mọ̀ pé a gbọ́ ọ̀rọ̀ ní orí rẹ̀. Ó ti di pé tíjọba àpapọ̀ ọ̀dà sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ kábíyèsí, gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, èyí tá a gbọ́ pé wọ́n gbé èyí tó tóbi jù ń bẹ̀ ọ̀pọ̀ léyìí tí ìwádìí tí mo ṣe, àwọn kinní yìí wọ́n tó bíi mẹ́rin tó jábọ́ táwọn èèyàn sà. Fàpèjúwe, ẹja wa máa wò ó, torí ẹ wo ìyá wa yìí, sẹ́ni pẹ́ kan ní ìyá wa yìí mú lọ́wọ́ bàbá wa. Ẹja tó wá wo lẹ́yìn ìyá wa yìí, ẹja tó wá wo ìmíì. Ẹ wo ẹni yìí náà, mi rò pé kan náà ẹni náà tún mú tiẹ̀ lọ́wọ́.
Ṣé lọ́dọ̀ wa bíbá ni?
Agbègbè Òkè Ògùn yìí náà ni àwa, torí a mọ̀ pé wọ́n ní kinní yẹn lọ.
Ńlá ńlá kan ni wọ́n rí lọ́dọ̀ tí wọ́n sì gbé lọ.
Ní òkè tó tóbi jù ń bẹ̀.
Àwọn àbí òfojú kan.
Torí gbogbo ẹ wò, ìkan náà tún ní ẹni yìí làáfàá yìí náà mú lọ́wọ́. A rí pé léyìí tó kéré sí táwọn ẹni àkọ́kọ́ mú lọ́wọ́. Èmi tún ní àáfàá yìí náà rí orí kan, òun náà mú ní lọ́wọ́. Irú àwọn eléyìí a rí pé ó tóbi jù ní ńlá tí wọ́n ní wọ́n wá gbé lọ. Lẹ́yìn tó ṣe yí pé àwọn agbègbè iná ẹ̀ ni wọ́n yẹ kí ìjọba tọpinpin gbogbo àwọn àwòrán tí wọ́n mú kínní lọ́wọ́, àwọn tíjọba rójú wọn ni níbo ló wà, torí pé lórílẹ̀ orílẹ̀-èdè tiwa lèmi ti rírú nǹkan bá ń rí. Tí nǹkan bá ń bá ṣẹlẹ̀, ojú ẹsẹ̀ níjọba ó ti dé gbogbo ibi tó ti ṣẹlẹ̀, wọ́n ta ọgbà yíká, bóyá tíyẹn tiẹ̀ lè fọwọ́ mú ni, bóyá tó lè kó àìlera bá ìlú ni, tó pé wọ́n ó sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí rẹ̀. Àwọn èèyàn tó mú gbogbo àwòrán wọn ìní ń bẹ láti ìgbà náà, a gbọ́ nǹkan kan. Gbogbo ojúpọ̀nà ibi tí kinní ń gbà lọ, a gbọ́ nǹkan kan. Ìjẹ́ ìjọba tiẹ̀ tó gbé irinṣẹ́ míì wá, àwọn wo àwọn táwọn èèyàn rí nù, ó tún kù nínú igbó ni o, ó kù níbì kan ni irinṣẹ́ tí wọ́n fi wá, a gbọ́ nǹkan kan pa rẹ̀. La fi ń pe ìjọba wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso ẹnjìnìà Olúṣèyí Mákindé, ọ̀wọ́n náà tó ṣẹlẹ̀ ní ìlú Ìpàpó ní ọdún 4 sẹ́yìn, tó ṣe pé wọ́n sì wá, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tàná ni wọ́n ń bẹ lórí àpèrè, wọ́n rán yẹn wá, wọ́n wá gbé òkúta yìí lọ. Ó yẹ ká fún kábíyèsí ní àbọ̀ àti gbogbo èèyàn ìlú Ìpàpó àti Òkè Ògùn lápapọ̀ tó ti ṣẹlẹ̀ àti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà, torí pé lẹ́yìn ìgbà náà, mo rò pé bí ọdún 2 sẹ́yìn ìlà gbọ́ pé ilẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní mì, àwọn àpáta tí ń bẹ́nu ilẹ̀ wọ́n ń crack ní ìlú Ṣakí. Ojú ọ̀nà náà la sì ń gbà lọ Ṣakí, tó pẹ́rù tiẹ̀ ń ba àwọn èèyàn gbà náà pé kó má ṣe pé ti bí tó ṣẹlẹ̀ ní Ìpàpó lọ́jọ́ sí ń lọ ń fa ti Ṣakí. Àmọ́ nígbà tó ṣèwádìí, wọ́n nírú ẹ̀ ti ṣẹlẹ̀ ní àpáta, pé àwọn nǹkan kan bẹ tíbi tó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tíjọba àpapọ̀ wa máa ń ṣètò tẹ́sí máa ń rì mọ́lẹ̀ kó ti ṣẹlẹ̀ nílùú Ìlọrin náà bẹ́ẹ̀. Eléyìí la fi ń pe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Kó tó di pé àmọ́ ta àtàrẹ, kó tó di pé àmọ́ ta àtàrẹ, bàbá wa, mo rí ìbéèrè tí wọ́n fi ṣọwọ́ sí mi, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìlànà, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ń bẹ tí ń ba nǹkan jẹ́ nílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì ń bẹ tó bá wàá mọ̀, tá a bá mọ̀ nípa ìlú tá a ní fẹ́ gbé jáde, ṣùgbọ́n àwọn tó bá ṣe pé a lè sọ tí ayé bá lè rí á sọ. Bàbá wa, a gbọ́ pé ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu, torí èmi máa tọpinpin kí n tó lè gba nǹkan gbọ́, ìmọ̀ pẹ́. Wọ́n ní ìkankan bẹ nílùú Ìpàpó yìí, làá mẹ́ta wọ́n mọ̀ pé wọ́n nígbà míì kó tún lè lajú mẹ́ta lọ, wípé tí a bá kọ iyán kalẹ̀, tàbá wa fẹ́ kọ́ là, ó jẹ́ nǹkan kàyéfì. Ó dà pé wọ́n ní sọ, ó dà pé wọ́n ó ṣe láyàjọ́ ọ̀la yìí náà bí mo ṣe ń gbọ́ fèfèfè, torí bí mo ṣe dé tèmi ti gbọ́, mo fetí dilẹ̀ ní ìjọsọ, torí ìyẹn ní mú ojú tó, torí bàtà lọ sí ọ̀dọ̀ bàbá mi Arágbìjì, ojú tó lè jẹ yẹn kò fún mi jẹ, tẹ́ bá la yẹn lọ́la, ojú tó yóò ní jẹ́ ń bẹ̀. Wọ́n ní tẹ́ bá ti kó àwọn òkúta ìgbé ní kinní dàbí òkúta bá ti kó lórí iyán pé lọ́sì ti pè é bá wa la iyán yìí o, iye tí wọ́n bá ní kó là sí ni ó là sí. Bàbá wa wọ́n jẹ́rìí superstition Yorùbá ní ogun kọ́rọ̀ ọba àlejò ní bàbá kábíyèsí o.
Bó ṣe rí lẹ́nu ọ̀sọ̀ yìí.
Bó ṣe rí nù.
Àwa náà bá ní.
Kábíyèsí.
Àbá láti gbà wáṣẹ̀ ló ti wà. Ó sì kì í sì ṣe gbogbo òru ló wà. Ó ní ìdílé tí ó wà. So Òòṣà yẹn wọ́n máa ń pè ní ẹ̀rùn.
Ẹrùngùn. Ẹrùngùn ni wọ́n ń pè é.
Tó bá di ọdún tí wọ́n ó ṣe é, gbogbo àwọn obìnrin wọn ó gún yẹn, ó ṣe bẹ̀ ẹ̀gúsí tó dáa. Èrò pọ̀, èrò máa wò gan bàtà wà kékeré. Èrò pọ̀ gan. Tó bá ti wá pọ̀ yẹn, òkúta ní agbára pọ̀ lọ́dọ̀ àwọn bàbá wa. Ṣé bí èèyàn lọ wọlé?
Nǹkan máa bẹ́ ńlẹ̀ Yorùbá o.
Ṣé bí history ta tẹ́yọ Aláàfin abẹ ọmọ Sànyà, ṣé bọ́ wọlé? So òkúta yẹn bẹ́ẹ̀ lé wọn délé lẹ́ni. Tó bá ti dàsìkò tí wọ́n ó ṣe ọdún yẹn, wọ́n fi kòkò bo, wọ́n ó kó jáde. Wọ́n ti tò ó sílẹ̀ báyìí. Wọ́n ó gbìn ẹ́ odó ńláńlá. Wọ́n ó gbé lé. Àwọn obìnrin lé wọ́n máa jó. Wọ́n máa pé ẹ̀rùngún là mẹ́ta, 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 là mẹ́ta. Wọ́n máa kọrin, wọ́n máa yípo. Tó bá wọn fi kọrin yẹn bí ẹ̀ẹ̀mẹ́ta, ẹ kàn rí pé ọ̀la ìyẹn yẹn ní the same size lọ́nà mẹ́ta.
Yóò là dọ́gba dọ́gba.
Bẹ́ẹ̀ ni, tí kankan ní. Òkúta ni ó gbé sórí òkúta. Tó bá tún yá, tó bá ti kó kan wọ́n ní tò, ó kú tọmọ lé o. Yóò tún la lára páàtì kan. Wọ́n tún gbé mi sí wọn pé tó, ó kú tí ọkùnrin lé, yóò sá máa là dọ́gba, dọ́gba, dọ́gba. Gbogbo nǹkan tẹ̀ máa ń sọ fún yẹn, tí ó yẹ pé iyán yóò fi kárí, yóò sì máa là á nìyẹn. Nísìnyí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọn bá ti ṣe ọdún yẹn, ṣùgbọ́n a ní pé kó lè jẹ́ kí àwọn tí ó wà lé káwọn náà ó lè witness ẹ̀, kó má dàbí irọ́, tàbí kí wọ́n sọ di ọ̀la.
Ọ̀la ní ojú tó lé, wàá máa lọ Ìbàdàn.
So
Ọ̀la ní.
káwọn yẹn náà ó lè witness ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò ní jẹ́, kò ní ṣe wá ní ajẹ́jà.
Àṣẹ, àṣẹ.
Ṣé rí aburú gan o, àwa Yorùbá. Aburú gan. Kí Ọlọ́run sì máa dojú tì wá.
Àṣẹ.
Yorùbá ní agbára lọ́wọ́ gan o. Àwọn bá ti ń sọ yìí nísìnyí, àwọn kan lè wá lọ́la tí wọ́n mú agbára láti wá dán òkú tó. Á wò bí ó ṣe là, tí wọ́n pé, tí wọ́n máa gbà, wọ́n tó àsìkò tí wọ́n máa pọn, tí wọ́n máa jó. Tó jẹ́ pé kíní yẹn tí ò fi ní ṣe ṣe. Ṣùgbọ́n tó bá bá rẹ̀ wá bẹ́ẹ̀, wọ́n kàn fẹ́ fẹ̀mí ara ẹ̀ ṣòfò.
Kábíyèsí, kábíyèsí.
Ìkéde nìyẹn.
Wọ́n mọ̀ wá dán wò pé mo fẹ́ dán, irọ́ ni, kò ní ṣeé ṣe.
Just for entertainment fún àwọn family tí ń ṣe yẹn. Ó sì ní nǹkan tí wọ́n ń ṣe sí. Àbí téèyàn bá kó òkúta jọ, téèyàn kan á gbé nǹkan kó ní kọ́ là.
Bàbá wa. Òkúta, èmi náà.
Bá ní kọ́ lọ sọkúta wọn mẹ́ẹ̀ ká lọ ra yẹn ká kó wá la o.
Èmi kọ́, èmi kọ̀kọ́ tó bá ti di àárọ̀ ọ̀la, èmi náà lọ́ọ́ bá wáyé, ń wà gbókúta lé, ń wà ní káwọn ọmọ ẹ̀mí ọmọ ẹjọ́ yípo rẹ̀ bóyá ẹ ọ̀la.
Wọ́n fún ẹ lọ́bẹ̀ ẹ̀gúsí.
Bàbá wa, ó jẹ́ nǹkan àrà, ó sì jẹ́ nǹkan ìyanu. Á fi hàn gbogbo àwọn èèyàn lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Ṣùgbọ́n tó ń jẹ́ tó yà mí lẹ́nu ni wípé ìjọba wa rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tá à ń bá kí ẹja wọwọ́ ẹ̀ bolẹ̀. Orílẹ̀-èdè ṣé Ireland kọ́ ni wọ́n yá owó, owó ń pọ̀ nígbà náà, bóyá bíi $9 billion ni wọ́n yá. Àwọn èèyàn wá níbo lẹ́ẹ̀tì ọdún tá à ń sọ ti pẹ́ gan o, yóò ti máa lọ bí 40, 30 ọdún. Wọ́n lè owó táwọn ò rí padà. Kí ni wọ́n ṣe? Wọ́n bá dà sórí tourism, wọ́n rí times three owó òun padà, tí wọ́n sì san gbèsè wọn, tí wọ́n tún jèrè. Irú eléyìí ṣe ìjọ agbogbo rẹ̀ kinní kan, art of culture, ministry of kinní kan, ṣèjọba local government orí, state government orí, federal government ọmọ ń pa rẹ̀ ni wọn ò wá ní. Àbáwọ̀ aráàlú gan la àgbẹ̀ ta ní ká gbé síta ká yóò rí.
Bẹ́ẹ̀ni.
Torí eléyìí tó ń mówó wọlé fún ìlú.
Bẹ́ẹ̀ni, torí pé a gbọ́dọ̀ pèsè. Ṣẹ́ríjọba Ṣèyí Mákindé tó wà ń bẹ̀ ń gbìyànjú lórí nǹkan àṣà báyìí, ẹ̀já sọ̀tọ̀ fún wa. Torí pé tẹ bá dé Adó Àwáyè, wọ́n ní Ìyàké.
Adó Àwáyè, Ìyáké.
Ìyàké. Orí òkè yẹn, orí àpáta yẹn, omi ń bẹ ńbẹ̀. So bí ọdún kẹta nísìnyí ìjọba Ṣèyí Mákindé ló wá promote bẹ̀. Ló wá lọ bẹ̀. Láti ìgbà yẹn wọ́n ti ń ṣe ọdún yẹn lọ́dọọdún, lọ́dọọdún, lọ́dọọdún. Tó wọ́n dẹ̀ decide pé iṣẹ́ tí wọ́n ń gún yẹn, àwọn ó ṣe stamp, àbí àwọn ó ṣe lift sí gẹ́gẹ́ bí òkè Olúmọ yẹn, àwa la àpèjọba o. Pé tá a bá pè Ṣèyí Mákindé, yóò wá wò ó.
Èmi tí wọ́n ń pè wọ́n lórí ìlà mẹ́ta tá a fi hàn lọ́la, èmi ti ń pè wọ́n.
Nǹkan tá a bá fẹ́ yóò ṣe fún wa o.
Èmi ti ń pè wọ́n, wọ́n ó ṣe lè fún wa.
Ká má blame ìjọba o.
Ká gbà pé
àwa believe pé òòṣà ìlú wa ni.
Bàbá wa.
Irú ọmọ Sàdà yìí náà, tá máa ń lọ ọmọ Sàdà. Ó yẹ tó bá jẹ́ pé a gbé apolówó ẹ̀ fáwọn ìjọba ni. Bí ẹni pé à ń ṣe kíni ni. Gbàrà tá a bá kọ́ jó mi báyìí, Á jó lọ lé bàbá wọn gbà. Nínú ilé bàbá wọn gbà yẹn, òòṣà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹgbẹ́ à ń bẹ̀rẹ̀ akọ́ lọ ṣe. Bàbá ti tọ́ ọmọ ṣẹ̀dá tó máa ṣe tẹ́lẹ̀, á wàá padà wá sọ́dọ̀ ìyàmọ̀dé ńgbà yìí. A máa tà wá fún mẹ́rẹ̀ ẹ̀rìn ẹ̀mẹ́jẹ lápò yìí bẹ̀.
Ẹ̀ẹ̀méje.
Ẹ̀ lá máa kó yìí bẹ̀. Tí n bá ń lọ bẹ̀, aṣọ funfun ní wọ̀. Bí mo ṣe bá a lọ́dọ̀ bàbá mi nù.
Aṣọ funfun nígbà tá a wà ní Mẹ́kà.
Ẹ̀ Bẹ́ẹ̀ ni, ìwà pàkájà.
Ẹ̀ tó pa kájà bí àwọn ará Mẹ́kà báwọn náà ṣe pa kájà, àwa náà ń pa kájà tiwa.
A wà pàkájà, a wà lọ bẹ̀. Tá a máa ti ń débọ̀ látọ̀ mọ́sílẹ̀, a wà lọ bẹ̀. Tá a bá ti lè yípo ẹ̀ lẹ́ẹ̀méje, àwọn lọ pàlùdà ni. Wọ́n máa pè wọ́n ra yẹ̀yẹ̀ gbọ́n kúnú, wọ́n ra ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn máa tú gèlè rẹ̀. Gbogbo irú nǹkan báyẹn tíjọba bá rí ṣètì tí wọ́n lè wá, ṣùgbọ́n àwa ò pè wọ́n. Àwa mọ̀ pé nǹkan àṣà ilẹ̀ abẹ nǹkan àbáláyé wa ni. A sì fẹ́ kẹ́nìkan wá bàjẹ́ fún wa. So, àwa la pè wọ́n o. Bàbá pé ìjọba Ṣèyí Mákindé yóò wá o.
Náà la ti ń pè wọ́n pàápàá lórí làámẹ́ta eléyìí. Bàbá pé ìlú òyìnbó lọ́wọ́ owó ti dé. Bàbá kó tó di pé àmọ́ ta àtàrẹ lórí ètò, kó tó di pé àmọ́ ta àtàrẹ, kí ni ìmọ̀ràn yín fún gbogbo ọmọ ìlú nílé, lẹ́yìn odi, lóko àti lókè òkun?
Adúpẹ́ olóòtú látàárọ̀ tá à ti bá bọ̀. Ìmọ̀ràn mi sí nípa àwọn ọmọ ìlú Ìpàpó ni pé lálàkọ́kọ́ kọ́lọ́run bá mi pa wọ́n mọ́. Gbogbo ọmọ ìlú mi pátá, gbogbo ìlú kí tó bá kọ́lọ́run bá mi pa wọ́n mọ́. Kí láburú wọn má ṣẹlẹ̀ sí wọn. Kọ́ má rùkú wọn wálé mọ́. Kọ́ máa ní ìgbéga, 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 ìgbéga. Lẹ́yìn náà, kọ́ wọ́n àrántí ilé. Torí pé Yorùbá ní ọmọ tó bá sọ lẹ́nu tó sàpò ìyàkọ́ ni. Bó kọ́ sí ìròkun tó bá rọ̀ṣà tó padà sí lébùté. Ìpàpó ní orírun wa, wọ́n má gbàgbé Ìpàpó. Wọ́n ń ṣe o, wọ́n ń gbìyànjú o, ṣùgbọ́n kí wọ́n túbọ̀ máa gbìyànjú. Àwọn tó fi kún ni. Àwa tá a wà nílé náà, táwa ní a máa kárí ọkàn. Ọlọ́run bá a ṣe. Ká gbárùkù tìjọba, ká dìbò. Gbogbo àwa tá a ti gba voters card, ká má pa á mọ́. Ká dìbò níjọ́ ìbò, ká jáde, ká dìbò, ká yan ní ó wù wá. Ẹni tá a mọ̀ pé yóò ṣèlú wa lórí, tó yẹ pé tá a bá ké sí, yóò dáhùn sí ìlú Ìpàpó. Ìlú Ìpàpó yìí ṣe kékeré ìlú Ìpàpó. Ṣùgbọ́n ẹ̀dùn ọkàn mi ni pé àwa náà ò tí ì lọ́mọ ìlú Ìpàpó tó wà lókè. Kó tiẹ̀ ṣe kọ́mọ́ kọmíṣánná rí. Ṣùgbọ́n à ń bẹ Ọlọ́run lórí ẹ̀ náà. Ọlọ́run fún wa. Ká ṣe tìjọba, ká sì gbárùkù tìjọba. Ọlọ́run Elédùmarè ó sì mú wa délẹ̀ lérí.
Tó, mo kí gbogbo ẹ̀yin ará létẹ̀ tí ń bá wa bọ̀ látìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, lẹ́yìn tí a wà ní Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìpàpó lọ́dọ̀ ọba Ẹlẹ́yìnpó, ọba Yẹ̀kínì Adémọ́lá Àdìsá Abíóyè kejì tí mo fi torí adé torí adé dárúkọ wọn. Kábíyèsí, kó tó di pé àmọ́ ta àtàrí, ẹ bá wa wúre fún ìlú kó tó di pé àmọ́ ta àtàrí ní orí ètò.
A dúpẹ́ fọ́lọ́run. Àjúbà gbogbo àwọn alálẹ̀ tó ti ṣe ní Ìpàpó. Ohun tá a fẹ́ ṣe yìí kò ní wú wá. Torí pé àwọn bàbá wa wọ́n ní ẹbọ jíjẹ kì í wú gúnugún, òkú jíjẹ kì í wá kàlàmàgbò. Gbogbo ohun tá a ṣe nínú Ìpàpó kọ́lọ́run bá a ṣe. Kọ́lọ́run bá a dáwọ́ lé. Àkùdé aburú tí wọ̀ á ti bẹ̀rẹ̀ nìyẹn. Lọ́la náà nísìnyí á tún kù sí, ọ̀túnla á kù sí. Ìjọ mẹ́rin á joyè, ìjọ márùn-ún á ṣàyẹyẹ nǹkan tá a fẹ́ ṣàkóso lọ. Kọ́lọ́run bá a ṣe. Ọlọ́run ló ti wá. Kí laburú ọmọ wọ̀lú, atẹ́gùn aburú kọ́ máa fẹ́ sílùú. Gbogbo àwọn tó wá tí Wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ìpàpó yìí tí wọ́n wà tí wọ́n á bá a ṣayẹyẹ, wọ́n dín lára tàlàáfíà. Gbogbo nǹkan tí wọ́n máa jẹ, tí wọ́n máa mu, kó má gbòdì lára wọn. Atẹ́gùn aburú kó má fẹ́ lù wọ́n. Kó má fẹ́ fẹ́ àtà tí wọ́n á bá náà. Ó kàn wọ́n balẹ̀. Gbogbo àwọn tá a pè náà tí wọ́n wá kó jọ. Wọ́n ní àlímọ́ àlímọ́ ní pèrègùn láṣọ. Iṣẹ́ òsì pọ́n títí kọ́pọ̀ èkó ipọ́n kọ́ má là. Gbogbo àwọn tí ó ṣe wá láàánú tí wọ́n fún wa ní nǹkan, kọ́lọ́run sínú ọ̀rẹ́ fún wọn. Ìgbà tó bá ṣe ìpàkóde tá a fẹ́ ṣe yìí, ayọ̀ àti ìdùnnú ká fi ṣe, ká má fọ̀kún ṣe, ká má fi ìbànújẹ́ ṣe. Láburú tí kọlù tí èjẹ́ wáyé mọ́, kó má ṣẹlẹ̀ sí wa. Èyí tẹ wá wá náà, ẹ fi lé ilẹ̀ ẹ̀fọ̀nà yín lẹ̀. Bó tẹ̀ jẹ́ pé iṣẹ́ lẹ wá ṣe, àbówó owó òtún ẹ̀mí, ẹ fi ẹ̀mí yín lélẹ̀ láti wá láti lè jí ẹ bàrí lára tàlàfà. Ẹ ní tàbí wọ́n nǹkan tó wọlé. Àwọn àbúrò ní ṣẹlẹ̀ sí, kò ní ṣẹlẹ̀ sáwà náà. Eléyìí jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́nu nínú àwọn ètò wa. A tún kọ́ntínú lọ́la. Ọlọ́run Elédùmarè kó bá wa ṣe, kó bá wa yọrí ẹ̀ láyà tàlàáfíà. Kó má kábà àmábọ̀ àbúrú. Kéku ọmọ kó bí kéku ọmọ ké bí eku. Kẹ́yẹ ọmọ kó bí ẹyẹ. Ọmọ èèyàn máa fọhùn bí ọmọ ènìyàn. Torí pé ìlú Ìpàpó, ìlú ìṣẹ̀ǹbáyé ni. Tó bá rí òdù tá a fi tẹ̀ Ìpàpó, òtúà ni.
Òtúà.
Bí mo ti kọ́kọ́ jí láàárọ̀ yìí, òtúà yẹn mo kọ́kọ́ nẹ̀ sórí afẹ́fẹ́ fún wọn pé kí wọ́n kà wọ́n á borí sí. Gbogbo ọmọ kékeré Ìpàpó ni, àgbàlagbà Ìpàpó ni, tí wọ́n rí oko wa jẹ, onílẹ̀ kì í sóko wa jẹ. Wọ́n kéré, wọ́n kọ́lá, wọ́n kó àìsíkì, wọ́n kó wọ̀lú Ìpàpó. Kí ló Ìpàpó máa gbòòrò, ó máa tóbi sí, kálábí ó máa jọba ńbẹ̀. Làlá haúlá.
Tó a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń wò wá láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olóyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas. Torí náà, ẹ̀yin onílù, ẹ̀yẹ sọ̀lù ẹ̀ ká lè mọ̀ pé àwọn èèyàn inú ààfin kún fọ́fọ́.